Àǹtí Ṣeun, nǹkan tó bà mí lẹ́rù jù ni mo padà wá bára mi yìí o. Nǹkan tó bà mí lẹ́rù jù gangan nìyí. Kóbìnrin wà nílé ọkọ kó máa yàn àlè. Ibẹ̀ ni mo ti bára mi yìí o. Kò tiẹ̀ wá yé mi mọ́ o. Ẹ káàárọ̀, olólùfẹ́ Olúwaṣeun ọmọ Àkànjí. Arábìnrin kan ní kí bóun gbọ́rọ̀ sórí Ó Gbẹnu Tán reality show wípé nǹkan tóun bẹ̀rù jù ló ń padà wá bára òun yìí o. Ó ní ọkọ tóun fẹ́, ẹ jẹ́ kóun bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Òun fẹ́ arákùnrin kan, kóun porúkọ ẹ̀ ní Kọ́lá. Ó ní ní ayé òun kóun tó fẹ́ ọkọ òun tóun fẹ́ yìí, ọkùnrin méjì lòun ti fẹ́, méjì péré lòun ti fẹ́ táwọn ò fẹ́ra àwọn mọ́. Ó ní Kọ́lá lòun fẹ́ last. Ó ní Kọ́lá wàhálà ẹ̀ ti pọ̀ jù, tí ẹnìkan ló mọ̀, ìwà tèmi nìkan ni mo mọ̀ ní Kọ́lá. Àti pé Kọ́lá tún máa ń kó obìnrin, kò tẹ̀ kún pọ́n obìnrin lé. Gbogbo nǹkan tiẹ̀ tí àfi tiẹ̀ àfi tiẹ̀ àfi tiẹ̀ nìkan. Eléyìí ló fà á tó fi wò lọ́kàn òun pé òun máa fi Kọ́lá lẹ̀. Òun ò tí ì fi Kọ́lá lẹ̀ tóun ti wá pàdé arákùnrin Abdullahi yìí. Àwọn jọ ń fẹ́ra àwọn, àmọ́ àwọn ò jọ ní àjọṣepọ̀. Ó dẹ̀ ti ń ṣe ẹ̀tọ́ gẹ́gẹ́ bí boyfriend and girlfriend. Kò sí nǹkan tóun béèrè tí kò òun ò tẹ̀ kí ń béèrè kó tó fóun. Nígbà tóun kọ́kọ́ rí Abdullahi, kò tẹ́ òun lọ́rùn torí pé ó kúrú, ó dẹ̀ sanra. Òun ò dẹ̀ láì kọ́kùnrin kúrú àbí kó sanra. Ó ní àmọ́ torí pé òun ṣàfẹ́ bọ́ kúrò lọ́wọ́ Kọ́lá tóun fẹ́, òun ní ìdá tí máa báyàn kan sọ̀rọ̀. Ó ní òun ṣà ń bá Abdullahi yẹn sọ̀rọ̀. Gbà táwọn jọ ń sọ̀rọ̀, ó rí pé ó wà interesting. Òun rí pé ọkùnrin tó wà òkè, tó wà tó dáadáa ni. Ó dẹ̀ lawọ́. Ọ̀tọ̀ ní kéèyàn fẹ́ olówó, ọ̀tọ̀ ní kéèyàn fẹ́ aláàánú. Abdullahi lówó, ó tún jẹ́ aláàánú. Àǹtí Ṣeun, ìgbà tó yá, mo ti ń like Abdullahi, mo ti ń fi Kọ́lá sílẹ̀. Nígbà tó pẹ́ díẹ̀, mi àti Kọ́lá fira wa sílẹ̀. Mo fi Kọ́lá sílẹ̀ pátápátá. Mo gbájúmọ́ Abdullahi. Kò sí kò tí mo fẹ́ tí kò ń fún mi. Mo fojú fo kúkúrú àti sísanra ẹ̀, mo fojú fo dànù. Ó wá ní ọjọ́ kan, àwọn Abdullahi ní party kan, ó wá sọ fún mi pé ká jọ lọ. Mo dẹ̀ tẹ̀lé lọ. Kò ń ṣe ibi tá à ń gbé ní party yẹn wà. So gbàtà débi tá a ti máa ṣe party, ó lodge, a lodge hotel. A jọ wà ń bẹ̀. Àǹtí Ṣeun, ní alẹ́ ọjọ́ tí èmi àti Abdullahi fẹ́ jọ ní àjọṣepọ̀, ah, nǹkan tó wà lábẹ́ Abdullahi, ọmọ ń dirín mi yìí, ó ṣe jù lọ. Tí Abdullahi fẹ́ bá mi ní àjọṣepọ̀, nǹkan ọmọkùnrin ò wo ojú ara mi o, ìtàn mi ló ti dúró. Ah, kí leléyìí? Ah, rárá o, mi ò lè fẹ́ ru ọkùnrin báyìí o. Ah, kò tí mi tiẹ̀ mọ̀ pé èèyàn bá mi ní nǹkan kan papọ̀, báwo mo fẹ́ ṣe? Eléyìí fa ìrònú fún mi. Nígbà tí mo délé, mo ronú ronú ronú. Mo wá nínú ọkàn mi wípé màá máa fẹ́ Abdullahi. Tí n bá ti rẹ́ni tí mo fẹ́ fẹ́, màá fi Abdullahi sílẹ̀, màá lọ fẹ́ ẹni tí mo fẹ́ fẹ́. Nǹkan tí mò ń ṣe nìyẹn. Àmọ́ gbogbo ìgbà tí n bá ti ń rí Abdullahi ni mò ń rí ọ̀tún ọ̀tún ọkùnrin, irú ọkùnrin tí mo fẹ́ nú ayé Abdullahi. Abdullahi ń tọ́jú èèyàn, ó ní sùúrù, kì í bínú, kì í jà. Abdullahi ní ìwà bíi àfi bí áńgẹ́lì. Àmọ́ nǹkan kan ṣoṣo tó ní ni wípé nǹkan ọmọkùnrin ẹ̀ àfi bí ọmọ ń dirín ni. Kí n tó béèrè nǹkan, ó ti fún mi. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo ti travel lọ sí ìlú tí kì í ṣe ọyọ kan dáadáa nípasẹ̀ Abdullahi náà ni. Àǹtí Ṣeun, Abdullahi tó fẹ́ ṣe nǹkan, á béèrè advice lọ́wọ́ mi, a jọ ń sọ̀rọ̀. Nǹkan kan tí ó tó bá gbẹ̀jẹ̀ ni pé nǹkan ọmọkùnrin ẹ̀ kéré. Èmi gan fẹ́ fi sílẹ̀ kí n lè fèsì ẹlòmíì, kí n lè fẹ́ lòmíì. Àmọ́ tí n bá ti ní mo fẹ́ fi sílẹ̀, kò sí tangible reason mo fẹ́ fi sílẹ̀. Ó ní ọjọ́ kan tó bóun ní àjọṣepọ̀, àwọn ti ṣètò wọn ní, à wo, mi ò gbádùn kíní yìí o, kíní kan. Olúwa bẹ òun pé àjọ nítorí Ọlọ́run, òun máa lọ sí hospital. Òun ní hospital, ọ̀rọ̀ hospital kan eléyìí náà, kí ló fẹ́ ṣe sí i? Ìkíní ìkéré nìyà kíní kan. Ó ní àǹtí Ṣeun, Mo fẹ́ fi sílẹ̀. Ó tẹ̀ nígbà kan tí mo jẹ̀ sọ pé mi ò ṣe mọ́. Ìyá ẹ̀ ló pè mí lórí fóònù wípé ẹ kí lọ́mọ àwọn ṣe fún mi o, pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, tó tún bá parí ẹ̀. So tún wá de egun ẹja sí mi lọ́rùn. Ṣé lẹ́yìn ìgbà tí ó san owó àwọn travelling mi tí mo lọ káàkiri ni, àbí ilé tí mò ń gbé tó pé tẹ bá rí, àbí tí owó a fẹ́ ṣe nǹkan family mi tó fún mi lówó ni, àbí èwo ni mo fẹ́ sọ? Eléyìí ò fún mi láàyè àsọ pé mi ò ṣe mọ́, nítorí pé kò ṣẹ̀ mí, kò ṣẹ̀ mí. The only problem tí mo ní náà ni pé nǹkan ọmọkùnrin yẹn kéré, kò tẹ́ mi lọ́rùn. Ẹ wò ó, ó de egun ẹja sí mi lọ́rùn, mo ṣáà gbà kámú, mo fẹ́ Abdullahi. Mo pity, mo fẹ́ Abdullahi, àánú ẹ̀ ṣe mí. Mi ò fẹ́ ya fibi fólóore, mi ò fẹ́ ya fibi sólóore, mo mà fẹ́ Abdullahi o. Àǹtí Ṣeun, ojoojúmọ́ ni mo fi ń sunkún. Ìbálòpọ̀ àárín mi àti Abdullahi bẹ́ẹ̀ ni pé mò ń fìyà jẹra mi ni. Tó bá kò tí ẹ̀ yé mi, mi ò tiẹ̀ lè, mi lè describe ẹ̀ fún yín. Ó wá ń worst sí ni. Ṣé bó tiẹ̀ sì máa ń débi tán nísìn? Àǹtí Ṣeun, mi ò mọ̀ o. Kí gan-an ni kí n ṣe báyìí? Tí n bá jábúrò yín, kí ni kí n ṣe? Tọmọ kékeré bá pegu, wọ́n ní yóò dájẹ́. Bó bá pẹyẹ, wọ́n ní yóò dájẹ́. Àǹtí Ṣeun, mo ti pààrọ̀ gidigba báyìí o. Mo ti gbé tọgbọ́n olólùfẹ́ ó gbẹnu tọ́lọ́ ẹ sì ṣòwò wá o. Kí ni kí n ṣe o? Torí tiẹ̀ ti wá sú mi báyìí. Mi ò tí ì bímọ fún o. Ṣebí nǹkan tó bá tiẹ̀ wọnú ilé, tó bá wojú ara èèyàn, tó dà sínú ẹ̀ lèèyàn fi ń bímọ. The only time tí mo sọ pé ó fi lè wọnú ẹ̀, kì í ṣe pé máa gbádùn ẹ̀ náà o, ó fi lè wọnú ẹ̀ ni pé bí ó sùn bọ̀rọ̀, mo jókòó sí la, mo jókòó lé lórí. Kò dẹ̀ ní dọ̀hún gan. Ẹnu nǹkan ọmọbìnrin mi ni ó mọ̀ ti ṣeré. Àǹtí Ṣeun, kò yé mi o.